Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kú. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni, ó wá ní ṣé ó yẹ kí èèyàn ní sex before marriage? Ó ní ṣé ó yẹ kí a ní ìbálòpọ̀ ká tó fẹ́ra wa sílé? Mo ní is a very sensitive topic for some people now. Mo ní but for èmi o, personally to me, èmi ò rí nǹkan tó wrong pé kí èèyàn ní sex before marriage. Mo ní because a lot of times àwọn míì máa fẹ́ra wọn o, wọn ò ní ní sex o, wàá wá rí i pé ẹni tó fẹ́ kò lè satisfy ẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní problem. Ẹlòmíì ti ní erectile dysfunction, a máa purọ́ fún ẹ, Christianity ló máa fi sí, or kó fi religion sí, pé ìjọ tí ẹ bá first day ó máa gbà ní, ó máa ṣe kinní kan, wàá rí i pé ìjọ tí first day kò ní lè ṣe nǹkan kan. And sexual orientation ẹlòmíì ó yàtọ̀, torí mo ti rí lórí TikTok, lady yẹn ó fẹ́ bọ̀bọ́ yẹn, ó dẹ̀ ń sọ fún ìjọ tá a bá marry la máa tó ṣe nǹkan. Ìjọ tí girl yẹn jí honeymoon, kò bọ́kọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ó ní kó lọ wo ọkọ òun níbi tó wà ní lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, bóyá ó máa mọ ibi tó wà, ó bá wọn ní tó jọ make love. It's a sensitive topic among us. The culture wa kò gba same sex relationship, bó tó ń ṣẹlẹ̀, wọ́n yẹ ká tanra wa jẹ. So èmi ń tèmi personally, I don't see anything wrong pé kí èèyàn ní sex. Ìyẹn ò mean pé èèyàn fẹ́ wà promiscuous o. Tó jẹ́ pé it's just between both of you, why not? Because you have to know what you're going to be working with. Ìyẹn ò sọ pé aṣẹ́wó nìyàn. I have this lady said it in a church before. Ó ló pastor ní ó lóun ò ní rí nǹkan kan tó wà against it. Because we can see it now. A lot of religion. Àwọn ọkùnrin yẹn wọn ò lè ní sex. Àwọn obìnrin náà because of religion, àwọn mother, àwọn father. A dẹ̀ rí oríṣiríṣi tá à ń gbọ́, raping each other. Wọ́n á bò sábẹ́ aṣọ because it's against the religion. Ọlọ́run má mú gbogbo wa. A lot of things are going around in this world tó yẹ pé TikTok, Facebook, YouTube ló yẹ kí awareness wà. Tó yẹ pé wàá gbọ́ nǹkan mi, wàá wò pé aṣọ lè ṣẹlẹ̀. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run mọ́ o. Ẹ má jẹ́ ká fi sex mọ́ religion. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ra wọn. Tí Ọlọ́run ò bá fẹ́ ká ní sex, kò ní dá okó, kò dẹ̀ ní dá òbò. I'm sorry to say it. Because ẹlòmíì sì máa wà sensitive sí pé mo pe okó ní okó, pé mo pòbó ní òbò, orúkọ wọn nìyẹn. Ojú is ojú, imú is imú. Orúkọ tí à ń pè nílẹ̀ Yorùbá nìyẹn, okó ni. Ẹlòmíì kò lè sọ̀rọ̀, bá máa ní nǹkan abẹ́ ẹ̀. No, okó ni. Òbò is òbò fóbìnrin. Kò sí nǹkan tó bá dé. Ọyàn is ọyàn fóbìnrin. But ẹlòmíì á máa ṣe bí hypocrite. Wọn ò lè sọ̀rọ̀ nípa sex at all. The only thing ni pé wọ́n lóyún, wọ́n ń bímọ, wọ́n lóyún, wọ́n ń bímọ. Ẹlòmíì lórí Facebook bẹ́ẹ̀ kò lè sọ̀rọ̀ nípa relationship, love each other, Bible quote ní every time. I'm not an hypocrite, and people knows that I love to talk about sex. Talk about sex, ìyẹn ò sọ pé kí o máa ṣèṣekúṣe. Talk about it, feel free. Èmi ń pọ ọlọ́kọ mi, a máa ń ṣeré pa nínú ilé, a máa tage nínú ilé. Ẹlòmíì ò lè bọ́kọ ẹ̀ tage because everything is religion. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, but wọ́n ń ṣaburú, wọ́n ń bò má bẹ́. To me o, personally to me, you can have sex pẹ̀lú ẹni tó fẹ́ fẹ́. Mi ní kẹ́ wà promiscuous, kẹ́ máa ṣèṣekúṣe kiri, because àrùn wà níta ń bẹ̀ yẹn. Wọn ò lọ sẹ́niwẹ̀, gbogbo àrùn ló wà. Some are deadly tí ò bá ṣọ́ra. But èmi o, personally, I don't have anything against premarital sex.
You have to know what you're working with. Ẹlòmíì ò máa yọ kíní ẹ̀ ní magnifying glass ló máa fi rí. So ṣé ìjọ wedding yẹn ló máa yọ kíní yẹn, ló máa máa wò pé, ah ah, nǹkan tó fẹ́ fi bá obìnrin sùn náà dà? It's not even there. Ọlọ́run ní gbogbo wa o. It's not funny. Sensitive topic ní fẹ́lòmíì. Ẹlòmíì kò lè sọ̀rọ̀. Tẹ́ bá tiẹ̀ tí wàá fẹ́ bá gbogbo ẹ̀jẹ̀ kẹ́ wá ní oral sex, oh my God, bẹ́ẹ̀ kàn fẹ́ pa ni. And they do the worst behind closed doors. They do worse. Those people àwọn òyìnbó bá ń pè ní hypocrite. Ọlọ́run ní gbogbo wa o. But mi ò rí nǹkan kan against premarital sex, but don't be promiscuous. Má máa dòdò kídò and cover it up. Ọlọ́run ní gbogbo wa o. Ara òun ṣòkúta. Peace out. Yeah.